Àgbàlẹ̀ ọmọ tìmí ọlọ́pàá sí dínà oríkì àwọn. Ọmọ kúkú lọ́wọ́ yẹn wọ́n láyé. Ọ̀gbẹ́ni sọ káìdá. Níjà ti ṣe ọmọ burúkú èmi lè fi kú sópọ̀ mi. Àmín ya Allah. Ọmọ Mustapha. Ilẹ̀. Ee ee tó bá ti tọ́ bá mi tún ohun grandma play mo fẹ́ tún ohun yẹn gbọ́. Èmi náà gbádùn ọ̀rọ̀ mú pẹ̀sì grandma.
Èjìwùmí Akéwì ọmọ Adérẹ̀mí Àgbá Ògún, ẹkú ọdún ìní o, wàá ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o.
Daddy. Daddy mi.
Gbogbo
Ọ̀dẹ́ gbọ́ mi.
àti ṣe baálé ọ̀rọ̀ ọlọ́ba mi gbàdúrà o. Ìgbà ọdún ọdún kan ni o. Mo fọlá títóbi Ọlọ́run, mo fi bí Ọlọ́run fún ọ. Mo fọlá títóbi Àlùkùránì, mo fi bí Ọlọ́run fún ẹ. Mo fọlá kàbá mo fi bí Ọlọ́run fún ẹ. Òní sìnrìn, òní ṣìṣe. Ìjọ tí bá ń gbọ́nà òní jáde lọ́jọ́ náà. Gbogbo tó bá ti dáwọ́lé ọmọ ní àṣeyọrí lórí ẹ̀ ní o. Òní ṣàṣìṣe lágbára Ọlọ́run ọba. Ìṣọ́ Ọlọ́run, ààbò Ọlọ́run, yóò máa fi sọ ẹ o. Ogun ọ̀kadà ni, ogun fẹsẹ̀ rìn ni, Ọlọ́run ọba yóò máa bá mi dàbò rẹ̀ bò ẹ́ o. Ibi tó rán ọmọ sí wàá rọrí bẹ́ẹ̀. Ibi tó rán ọmọ sí wàá rọrí bẹ́ẹ̀. Ìwọ tó sọdún èyí, wọn náà ló ní sọdún tó ń bọ̀. Ibi tó tún wá sábà lọ́dún ọdún yìí, ọlọ́ba tó sì tọdún tó ń bọ̀ náà fún ọ lágbára Ọlọ́run. Mo fọlá nǹkan tí mo fẹ́ kí mo fi bí Ọlọ́run fún ẹ. Ọlọ́run ọba yóò bá mi dúró tì ẹ́. Ọlá bisimilahi rahman rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahman rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim.